Ẹ bá mi sí ìròyìn ayọ̀. Àṣàbí ọmọ ọlá, aya ọlá.
Adétòkunbọ̀ ẹ̀pẹ́ láyé. Aláṣàbí o, ẹ̀jẹ̀ wọn. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú.
You dey pain dem, you dey sweet us.
Màmá Ọlámilékan, ìyá dáadáa.
Ọmọ ọkọ mi èkejì ajá, acting posh. Part three ẹ̀ ń bọ̀ lórí Instagram. People must know the kind of a person you are.
Ìyá ni wúrà, abiyamọ tòótọ́ nìyọ́. Adétòkunbọ̀.
Ọ̀lẹ̀ dárùn nǹkan rí wọ̀lẹ̀. Fake life.
Àgbáyé, àṣàyàn nínú àwọn obìnrin. Àṣàyàn nínú àwọn. Adétòkunbọ̀.
Èyí náà bá mi ṣe àmì ṣe àmì. Mo ṣe àmì. Ṣíà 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 rẹ̀.
Màmá ẹ sábọ̀ dúró, àánú lẹ́rí gbà.
Ah, kí ni yẹn dùn o.
Adétòkunbọ̀, Aláṣàbí pẹpẹ láyé. Àṣàbí ògùn ọmọ má sọ.
Ológun
Ọmọ ológun. Àsìnìmọ́ àgbàlagbà. Àgbàlagbà óyè óyè. Ọmọ abiyamọ. Ọmọ abiyamọ. Jọ̀wọ́ ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ bàbá já, àní yóò já. Ara ni bàbá ọkọ fi rí. Àyà tápà. Ọkọ náà so.
Ó torí yẹn kọ. Ọmọ tápà, ọkọ jájá, ọmọ olówó, olówó yìí. Ẹ wo, mo ń wo ṣóò àlùjọ lọ, mo bá sùn lọ, mo sùn lọ, but kọ̀ọ̀kan wá jí mi, mo wá rí i pé àá párọ̀tì tó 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 fake life. Ṣe bó tiẹ̀ sọ wípé ó ní tí máa ń ṣó gbogbo nǹkan tí mo ní wọn ní dáhùn ọmọ ojú ọ̀rọ̀ láre ló máa ń parí àwọ̀ àgbá òfìfo ló máa ń pariwo. Èmi ò mà kì í ṣó nǹkan tí mo ní o. Kí ló tó lọ ṣó lé onílé? Ọ̀lẹ ò ní yẹ, ọ̀lẹ ò lábọ̀ o, bébí bá ń pọ̀lẹ́ ẹjọ́ lè ó kú ayé rere ń wọ̀lẹ́ náà. Kí ló tó wá lọ ṣó lé onílé? Ẹ́ ṣe kí n yọ jákẹ́tì rẹ̀. Kí ló tó lọ ṣó lé onílé? Kí ló tó ń ṣó mọ́tò mọ́tò? So ó wù ọ́ náà. Sórí inú gbogbo orí social media mi ò bẹ́ẹ̀ jà. Document ilé ẹ̀. Mo ní tẹ́ bá fẹ́ dán, we move with document. Tẹ́ bá ń gbọ́ we move, we move. Document mo fẹ́ rí. Mo ní mo fẹ́ rí. Ìwọ ó kọ́lé, ṣé o ṣiṣẹ́ ni tó fẹ́ kọ́lé? Ṣé o ṣiṣẹ́ ni tó fẹ́ kọ́lé? Ọmọ tẹ́mi sọ fún ẹ, kí ló ń sunkún wèrè fún? Rosula tó ń sọ yìí, ó gbà lọ́wọ́ èèyàn ni. Owó náà gbà ní. Mo like game tí Ọlọ́run dìídì ràn án Dọ̀kásì láti wá tún lé ayé ṣe ni. Dọ̀kásì wá tún lé ayé ṣe ni o. Gbogbo àti godmother tẹ́ ń pariwo yìí náà, àwọn náà gbà lọ́wọ́ èèyàn kan ni. Etí ẹ̀dúpẹ́ tèmi, ẹ lè rí nǹkan kan gbà bí bẹ́ẹ̀ yóò bá gbó bòdì mi. Òbòdì mi nìkan lè rí gbà.
Tá a bá ń sọ̀rọ̀ nípa perfume olóòórùn táwọn tó wà in vogue ní VIP society máa ń lò.
Fúrọ́ mi nìkan lè rí gbà.
T40 Perfume London ni mò ń pèrè yẹn. Nítorí pé T40 Perfume London ní perfume tó gbajúgbajà káàkiri gbogbo àgbáyé.
Dọ́dọ̀.
Kò sí ẹni tó lo T40 Perfume London tí ó kì í appreciate uniqueness àti long last quality tí T40 Perfume London máa ń fún wọn. Ìdí rèé tí iléeṣẹ́ T40 Perfume London fi yàtọ̀ sáwọn wòsùnbí tí wọ́n ta alcoholic perfume káàkiri. Tó o bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ènìyàn tí perfume ara ẹ̀ spend nice àti accommodating, má wulẹ̀ dá òtẹ̀.
Ṣàbòdì ẹ̀.
Iṣẹ́ T40 Perfume London ni wọ́n ti order perfume tiwọn. Ṣebí kò sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ọlọ́mọ. Ní tí iléeṣẹ́ T40 Perfume London, mummies, daddies, sisters and brothers. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n order perfume nílé iṣẹ́ T40 Perfume London. Kò sí oríṣiríṣi quality and long lasting perfume tẹ́ ẹ̀ lè bá nílé iṣẹ́ T40 Perfume London. Ẹ̀yin ṣáà ti ní ìmọ̀ ẹ̀ fún wọn. Mention few with all. Fún gbogbo ẹ̀yin aláfẹ́ obìnrin tẹ́ fẹ́ ó type, brothers and daddies tẹ́jọ wà nínú relationship tí wọn ò sì nílé ìwò tá mọ́. Posh Rose ní perfume tẹ́lẹ̀ fi sí àárín tán yín láti fa òórùn dídùn tó máa mú kí ọkùnrin gbàgbé Nígbà tẹ́ bá jọ ṣeré àníyàn tẹ́lẹ̀ bá ti wọra tí mummy tàbí sister gan ṣe yes, please give me more.
Oyè ò tí ì pè. Ó fẹ́ gbé dìbì lọ fọba bó ṣe ń gbọ́yàn
Bákan náà, sweet, noble and
Ayẹta tó wà lọ́wọ́ rẹ̀ ó gbaná.
daddies and brothers àtàwọn obìnrin tó fẹ́ smell nice ní society. This perfume have 72 longevity and high quality. Venus Wood náà wà fún àwọn slay mama tí wọ́n fẹ́ láti máa lo perfume tó máa ń last longer for some days. We have 300 products online at T40 Perfume London. We specialize in oud perfume. Also sell varieties of quality and long-lasting perfume nationwide. We deliver to diasporas conveniently without delay. Oh yes, stop and shop at T40 Perfume London, Nigerian Stockist, Festac, Lagos State. And
T4 T40 Perfume on Facebook. If you search T40 Perfume London on Facebook, T40 Perfume London on Instagram, and their website is www.t40perfume.com. Ṣé lẹ́yìn ọ̀rẹ́ ewé ẹ confuse me? You are not sensitizing well with me. Kábíyèsí, ṣé ẹ ti gbọ́ gbogbo nǹkan tó máa yẹn sọ lénìí? Ẹ̀yin lẹ́yìn ò fẹ́, mo gbọ́ ohun yín ẹlẹ́ẹ̀fẹ́. Mo dẹ̀ sọ pé wọ́n fi yín jà ni. Mo mu wáìnì sálẹ̀. Mo lọ mu wáìnì restaurant. Mo ló ń fi yín ṣe fáìsì ni. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́. Kábíyèsí, ṣé ìṣepọ̀ wọn yìí lóògùn fún yín? Ẹ gbọ́ gbogbo nǹkan, ẹ wo, wọ́n dẹ̀ fẹ́ fi kábíyèsí ṣe score lórí social media o. Ibo ní fi sí ẹ làmì lọ́yẹ̀ o. Wọ́n má fẹ́ fi yín gba score. Wọ́n lẹ sọ pé ẹ̀ mọ́ ọmọ burúkú tó wá yẹn. Ẹ ṣe kinní kan, kinní ló ń sọ bẹ́ẹ̀ láǹtó lọ. Ìpè gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ nìyí. Mi ì ní ṣe fún ṣòro ni. But túlétúlé lọmọ yìí. Mo máa ṣe ṣòro fún yín ọ̀jàjà. Baby, baby, sugar pie, my sugar pie. Ipò ọlá dára o, ipò ọlá. My dear baby. Ọ̀rẹ́ yẹn love ẹ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé tí ọmọ yìí bá ṣe wà nínú system yín, aláàfọmọ ìlú lè fẹ́ kó ló bá bá àjẹbù àfẹ́. Ẹ mọ Adémolúyì tó bá ya fọ́tò ajé ọ̀nà, ṣé ni wọ́n dùn sí ẹni ajé ọ̀nà wọ́n kàn fún fighting ẹ wọ́n mọ ìbítú mẹ́ta ọmọ pagopago. Ẹ fún mi orúkọ mo tiẹ̀ fẹ́ kábíyèsí ọmọ bá ti ṣe ń fẹ́ra ọdún mo jù yín lọ, but ẹ tí mo nídìí yẹ kó ó ti tójọ́ 3 tí mo ti gba sex name. Mo wá rí tẹ́yọ̀ ọmọ ewé tẹ̀ ń confuse mi wípé yèyé ìyá ọba ni kí n jẹ, kí mọ́ yà kí mọ́ jẹ ìyàwó ọba. Basonu gbogbo mi mo rí comment yìí àti èyí ògúnfe tó ru ẹrù káyá sórí ẹ̀ ń confuse mi. Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ṣé ìyá ọba ni kí n jẹ? Bàbá tí n bá jẹ ìyá ọba, sweet pie, bó ti àwọn ayé ìgbà tí wàá fúnra wa lórúkọ ju dáadáa, orúkí làwọn sex name yẹn, cutie pipi, my cutie pie, my meat pie. Ẹ̀yin ọmọ ọ̀sìn yìí, orúkọ wo lẹ́mu fọ́kọ yẹn fẹ́mi náà? Orúkọ ọmọ mi ajọ́ngọ́lọ̀, irọ́ mi lè sọ láńjọ́gọ́lọ̀ mi Ẹ fún mi lórúkọ kan tí màá fi address ọkọ mi. Bí ẹ̀ ń tó dùn mí, ẹ̀ pé lẹ́yìn lè máa pọ̀ wọ́n lọ́ba ọba ọba. Nígbà jẹ́ pé mi àti wọn máa máa dóra wá lórí bẹ́ẹ̀dì. Ẹ fún mi ní loving name, my boo, rọ̀bù rude, dìdìrìn. Ìlú òyìnbó wọ́n máa ń bú èèyàn téèyàn bá lòsì nínú fúbọ́ọ̀lù. Téèyàn bá lòsì nínú fúbọ́ọ̀lù, wọ́n ti ń bú èèyàn. Búbù búbù báwo? Bí heart stroke báwo? Èmi tí heart mi ti strong tipẹ́tipẹ́, máa tún yẹ kó ọba kó jókòó lé heart mi. Sugar honey, ẹ fẹ́ kí gẹ̀dìgẹ̀dì pọ̀ bá. Alẹ́ ẹ̀ láàánú ọba yìí, oní sugar honey, ó ti dárúkọ honey, sugar honey. Bàbá ń bàbá. Heart beat. Orí ẹja nìyẹn. Orí ẹja ni ọkọ ẹ̀ ń jẹ́ heartbeat. Ok, má tiẹ̀ fún mi ní orúkọ kankan. Ah. Ah, ẹ máa mú ìwò orúkọ tí mo pè wọ́n. Tí yín tí ọwọ́ tẹ̀yìn gbé wáyé ti le jù. Mi ì lè pe my love. Mẹ́rin káwọn ìyàwó yòókù kan jẹ́ mi ní pọ́npọ́n lórí. Nígbà tí my love bá wò. Á dà pé mi nìkan wọ́n fẹ́ràn jù láàfin. Mi ì ṣe heartbeat. Gbà tí ń ṣe láti orí ẹja. Àyìnlá ti wá jẹ́ Àkànní ni. Brown, ok, brown shoe. My crown, adé orí mi. Tí bá ń pe kábíyèsí ní adé orí mi, tó di ọ̀sán kan tí mo mú adé tí mo fi ìkúkú rẹ̀ dá, mo yẹ pọ̀ wọ́n lẹ́yìn adé orí. Onítèmi, kò dìgbò onítèmi àpọ̀ lórí àpọ̀ adé mi. Ẹ má máa jẹ́ ká máa lo kíní èrò pọ̀ tó fẹ́ fi ọ. Kábíyèsí, ẹ jẹ́ kí n kúkú jẹ afọbajẹ, ẹ jẹ́ ń jẹ yèyé ọba. Àkànní báwo ṣọ́njà kàn ní adé mi. Bùládì ẹ lọ. Sunshine bíi ti báwo sí bàbá bóra ni. Ní my wọléwọlé. Anyway, mo lè máa pè wọ́n ní ẹlẹ́pọ̀n mi. Wọ́n mọ̀ pé mo èmi wà vulgar náà, mo dirty. Ọmọ tó máa ṣẹlẹ̀ ní wípé ẹ jẹ́ àṣìbọ̀ àṣe program yìí fully. A máa ṣe fully because mi ìmọ̀ ẹkún. Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n fún yín láwọn instinct kan. Àbíkẹ́ is a killer, both physically and mentally. Ṣé rántí ńgbà tí ìyàwó Babátúndé tó jọ lóyún sígbà kan náà? Meanwhile, àwọn jọ lóyún sígbà ìyàwó ilé ẹ̀ tó lóyún tí Àbíkẹ́ lérí ńgbà yẹn pé àwọn ò lè jọ bímọ fún Babátúndé tó pa toyúntoyún. Kò fẹ́ báyìí. Ẹ wò ó, jẹ́ kí n ṣe ìyá ọba, mi ì ṣe ìyàwó ọba. Ìyá ọba yẹn máa pè mí. Ẹ ṣàbẹ̀ mi wá chálẹ́tì gbogbo àwọn ìyàwó yẹn máa ètí ó ṣe breakfast wa, ètí ó ṣe kínní wáyé kí wọ́n máa ṣe fèmí. Èmi ò ní máa tọ́jú ọba kọ́kàn máa tọ́jú iye ọba. Ìmọ̀ kàn máa gbọba ní ìmọ̀ràn, advice ni màmá máa fún ọba. So tí ó máa ṣẹlẹ̀ ní wípé àti incident ọmọ yìí, a sì máa gbé lọ sí orí Instagram tó mú sọ pé tó bá tún ti wá fún mi, ó máa determine àti ṣe dé part 3. Ìwọ ń sọ ẹjọ́ tó máa ń lérò fáwọn ọlọ́pàá nìyẹn. Ẹ ó máa kọ́ síbi kan tí wọ́n ti sọ̀rọ̀ máa kí ni ìwọ sọ? Fracas dàbí má ta omi sí mi lára ní kí n lọ sódò lọ́wẹ̀. You are a troublemaker, Abike. You are a troublemaker. You are too jealous and possessed. Tó bá ṣe é ṣe gan, kábíyèsí, tó bá ṣe é ṣe tí kábíyèsí bá fẹ́ sí ibẹ̀ yẹn, gbogbo àwọn obìnrin yẹn ló máa poison pàtà. Wo ọmọ tó ṣe fún ọmọ ọba ní má ṣàwọn lẹ́pẹ̀ẹ́ náà. Ọmọ tó ṣe fún ọmọ ọba a ní má ṣàwọn lẹ́pẹ̀ẹ́. Ọmọ tó fojú ìyàwó ẹ̀ rí látàjọ́ fẹ́ kínní. Ààrẹ náà ló tún wá ń wò indication. Kábíyèsí, ẹ ṣe fún àwọn ilẹ̀kẹ̀tẹ̀ DHL sí mi. DHL àná ni mo rí gbà. Èmi máa má because èmi fẹ́ lọ síbi àti èyí ọba kí n máa protect ọba spiritually against any evil person like Tolúlọpẹ́ Adéoyè. Ok, ó ní ọdún kẹfà, ta ló jẹ́ kó mọ ọba? Ta ló jẹ́ kó mọ ọba? Ẹ sábà tó jẹ́ kó mọ ọba. Torí mi máa ti ń ṣe ṣóòfù ọba láti 2015 kó tó di pé ó rápálá kó fẹ́ máa jà fọba. Ọba iná dẹ̀ nìyí. When I met him in UK, kí kò ń ṣe ọba tó lágbájá.
Kì í ṣe ẹni tó ní agbájá rárá. Pẹ̀lú bí mo ṣe wà mú dí bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ láti calm me down. Esabod, rẹ́rìn náà, Esabod kì í ṣe ọba tó lágbájá, but unfortunately ó lọ bọ́ sí ọwọ́ ọrú yín. Ara nǹkan tó kọ́kọ́ bí mi nínú gbàtẹ́ ní kí wọ́n UK náà nìyẹn tí mo rí Tálántolo pẹ̀lú yín tẹ́jọ́ jókòó, ẹ pé mi ìfẹ́ wá paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí ni. First time tábìkẹ́ máa kí n ṣe rántí tó kúnlẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ olùsì kan tó lóun wá láti Jèrò Èkìtì tàbí Ilé-Ifẹ̀ tí wọ́n sọ pé ẹ mọ̀ ṣẹ̀kún tó fídíò yín ó fi kó bá yín gbà yẹn. Ikú Esabod ó lóun fẹ́ gboyè, ó lóun fẹ́ ṣe kinní kan, Esabod ń mu sìgá, Esabod ń ṣe wẹ̀. Ìgbà yẹn lẹ sọ pé ẹ fẹ́ rí mi. Ọmọ òṣì yẹn ó ti rojọ́, ó ti máa ń báyàn jẹ́ kiri ni. Ó máa ń báyàn jẹ́ tó dẹ̀ máa ń fọwọ́ kékeré gbá ńlá lórí social media. Kábíyèsí wọ́n lẹ òun náà ló sọ pé wà ń fracas o. Ẹ lọ sọ́yọ̀dọ̀ àwọn èèyàn bó ṣe máa ń crop àwọn èèyàn kiri every second, including my grandchildren. Àbíkẹ́dẹ̀ kọ́ rest in peace sórí ọmọ mi. Tẹ́ bá wá dá padà fún wa máa ṣe pé kábíyèsí, how do you feel? Are you comfortable with the way she causes? Ó lè ṣe ṣòkò ṣépè 2 hours. This girl is nobody. She's living a fake life. She has no job. Ẹ wo nísìn, ah, it's a slap on that throne, to be honest. Mi ìfẹ́ ń fẹ́ take it easy pẹ̀lú yín. Ẹ wo shopping mall tẹ́ ń kọ́, ẹ láwọn ìyàwó olórùka, ẹ láwọn ìyàwó tẹ́ wed, wọn ò mú kámẹ́rà máa lọ bẹ̀ kan lọ fi hàn. Nígbà tí Àbíkẹ́ ń wí tó máa wí, ó ní shopping mall wa tá à ń kọ́ lọ́wọ́ ni. Ọmọ ìyá pa yín o. This lady can poison and kill. She's not your legal wife. You have legal wives. Tára kó fẹ́ kó ó wá ní kíta iṣẹ́ ó gbẹ̀hùn dé shopping mall tẹ́ nǹkan ní Lẹ́kí Àjà àbí nǹkan. Ó ní we have the cinema. Ó wá bẹ̀rẹ̀ sí lo collecting terms. We have cinema. Ẹ wo tó kọ́ mi. Anyway, mo ti já sí, ó dẹ̀ kó fẹ́ kí n máa nà yín lẹ́gbàá. Kò jẹ́ mí Àbíkẹ́. Go and get a life. Orogún ológun débi tí ayálu. Ó sọ ní ìsìn, ó ní ìyẹn o, olóyè. Yẹbi mo sọ pé mo sọ ní 3 2 weeks ago now, 2 weeks ago, mo ní Dọ̀kásì wọ́n ti foyè lọ, ó fẹ́ joyè. Kí ló ń sun ẹkún pé wọ́n lè dọ́dọ̀ ọba? Ṣé ọ̀dọ̀ ọba ti di custom, ti di dọ̀dá báràkì? We don't want you at Ile-Ife. We don't want you. You are not a queen of Ile-Ife. Ile-Ife. Because anybody tó bá fẹ́ fẹ́ ọba must be tolerant, must be cool-headed. You are not. Ọba ń sọ fún èmi lórí fóònù pé àwọn ò fẹ́. Nígbà Dorcas connect wa eventually, wọ́n láwọn ò fẹ́. Wọ́n láwọn ò lè máa rí ẹ fọ́dún kan. Ìwọ ń sọ pé ìwọ dẹ̀ ṣe ṣó ní ìṣe oní irin ló gbé débẹ̀ wá jókòó ní o. Ibi tó jókòó sí òní dé Yorùbá mọ́ dìde. Ohun tó dẹ̀ fi kó àwọn olórí tó fi ń kó wọn láyà jẹ ni pé ó máa blog wọn. Àwọn olórí ẹ lówó lọ́wọ́, ẹgbẹ́ lọ court. Mo sọ nǹkan kan, kábíyèsí, the only thing you can do to preserve, to reserve, for people to respect you, ẹ gba orúkọ yín kò lẹ́rù nínú gẹ́ẹ̀ yẹn. Ṣe bẹ́ẹ̀ gbọ́ orúkọ lẹ́nu èmi náà, olóyè ní jẹ́ ń bú yín. Ẹ gbé Tálántolo lọ sí court lẹ́kọ̀ọ́, kó má dárúkọ yín mọ́, kó lẹ̀ fún ní barring order. Kò sí nǹkan kan tó mọ́. Ẹ wo tó bá jáde fún ṣe ọkọ̀ wọn ti kábíyèsí o. Yèyé ń kí yín o, èyíyá yèyé ń kí yín. Ó ti bú yín lé nìyí o. Ẹ lọ wo ọ̀dọ̀ Yéwándé ajá ẹ̀, wọ́n pè wọlé, wọn bú yín gidi. So wọn ò lẹ́nu lásán fún mi pé mo bú ọba mọ́. Ìbú tó ń bú yín gẹ̀ yà bóyá tó pé mo ti wá wáyìn lọ fún gbà tí mo gbọ́ voice yẹn látẹ̀kọ̀. Wọ́n dẹ̀ ń bú yín, ó dẹ̀ ń ka mi lára. Bọ́tẹ́ mi ò ní fi yín jà. PS Homes and Property, PS Homes and Property, Temu Ẹ̀pẹ́, Temu Ẹ̀pẹ́, we are is selling fast, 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 fast. We are now selling it for 850, Kí ni yóò yé mi bẹ́ẹ̀? PS ṣé 850 ní àbí 950? Kó tó di pé ó máa tó ń bọ́ sí 1.8 o. Ẹ sì lọ́ọ́ ra lẹ́yìn o. Asset níbẹ̀ yẹn o, asset. Mi ì play jingle, ẹnu mo fẹ́ fi sọ̀rọ̀ torí mo ti fẹ́ sùn. Ẹ pé PS Homes and Property. Ilẹ̀ tìmù yẹn, wọ́n ń kó jẹ bí Indomie ni. Allocation wọn yẹ̀ sí jáde. PS Homes and Property, àwọn ni wọ́n lè ṣe. Ẹ lọ sórí page wọn, PS Homes and Property, ẹ pè wọ́n wá dá tó ọmọ àdáhùn, ẹ send text messages wọn. Ó ní gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ èèyàn ló máa ń jágbà, ló máa ń jágbà. Let me go back to a memory lane. Nígbà tí olórí Làfúnkẹ́ Akínyẹmí tó kúrò lọ́dọ̀ yín, tó wá sọ́yọ́ ọ̀dọ̀ wa ń bí, tó gbógun tì, ó pe ibi iṣẹ́ mi tó ti ṣiṣẹ́ pharmacy, wọ́n sákẹ̀ nínú iṣẹ́ lamẹ́ríkà ní Maryland. Ó tún dúró, ó lọ dó ọkọ ẹ̀, ọba Akínyẹmí. Ó ya fọ́tò pẹ̀lú ẹ̀ láàfin. Ṣó gbà kó dẹ̀ mọ̀ pé Láfúnkì bímọ fún ọba, ó ṣèyàwó olórùka pẹ̀lú ọba, àbí kí ó mọ̀ lọ́kọ́ bá máa fẹ́ jọ ṣé spite náà nìyẹn? Kí ni wọn náà lọ ṣe? Ó bá ọba yẹn ya fọ́tò, gbé ẹnu sí lẹ́nu. Sórí apani tí kì í jẹ́ kí wọ́n yọ idà ní ọrùn òun yẹn, apààyàn tí ìfẹ́ kan ṣe wo bẹ́yẹn block ọmọ òkòkò, á block ọmọ ẹ̀, á block ọmọ ẹ̀ padà. Ṣé o ti rántí bàbá ọmọ ẹ̀ tó jẹ́ ọba Ìṣèlú, lára àwọn ọba ìgbèríko lábẹ́òkúta? Ó máa lọ́dún, ó wà tún jọ lásán, ó tún gbé fọ́tò yẹn síbẹ̀, ó dá márèjì wọn rú dò ní olónìí. Ṣùgbọ́n mélòó wà nínú Dọ̀kásì tí ì ṣe? Ṣé kí n go wọn? Ṣé máa kà fún ẹ? Ṣé kí n move on? Láàrin Tẹríba, ọkọ̀ wọnú ọlá. Láàrin Tẹríba, ọkọ̀ wọnú ọlá, torí pé òun bá wọnú jà, ó lọ ká ọkọ̀ ẹ̀ mẹ́kọ̀ọ́, ó gbé ẹnu sí lẹ́nu, ẹ̀yà fọ́tò láti fi dá, ó dẹ̀ dálé wọnú ọlá, ó dàrú dòní. Mo believe in love karma. Gbogbo tẹ bá ṣe lẹ́gbà àtẹ tó gba godmother náà, ṣé godmother kò ní ẹni tó gbé lọ kóòtù kẹ́nìkan tó gbà? Ẹ gbogbo yóò ti ẹ tí mọ̀túnmọ̀ love karma tá à ń sọ yìí, ẹ tí mọ̀túnmọ̀ love karma tá à ń sọ yìí. Ẹ̀yin ni karma. Ètò wa ṣe yẹn ń kọ́ ti ẹsẹ̀ ló ń kọ́. Ìjà yẹn lè lórí Facebook, tension yẹn pọ̀. Ó dẹ̀ wọ mọ́tò lọ Nàìjíríà, ó lọ bá ọba Ìṣèlú. Mélòó wá ní Dọ̀kásì tí ì ṣe? Ẹ bá tún rántí gbogbo bó ṣe ń ṣe, tó bá ń bá àwọn èèyàn jà báyìí, wàá lọ bá family wọn, wàá lọ dábẹ́ o. Àwọn alákànmọ́ ń gbàgbé ọ̀rọ̀, ó dà pé Ọlọ́run yìí sì ń gan-an ó máa lọ torí yóò lọ torí mọ̀ nípa ìwé owó ṣọ̀pọ̀ owó tí Dọ̀kásì náà kì í ṣe owó challenge pé ẹ dáwó fún Ramadan kìíní, owó ẹ̀ ní yóò tún hàn yẹ nítorí. Mo máa sọ kọ́kọ́ fún yín, time ò permit mi ni. Tí máa ṣe díẹ̀ bí báyìí nísìn, mo padà sí Dublin, màá máa ṣiṣẹ́ ewé. Tí máa fẹ́ lọ Nàìjíríà, mo ti sọ fún yín, mo sọ fún pé mò ń lọ sọ́mà. Mo fẹ́ wo tí Dáúdà ẹ̀ fẹ́ dà, mo fẹ́ wo tí Dáúdà ẹ̀ tó fẹ́ dà. Ó gbàgbọ́ dáhùn, fẹ́ gbọ́n tí Dáúdà ẹ̀ fẹ́ dà. Ṣé omi ní sọ jù bẹ́ẹ̀ lọ o? Nígbà tí ìwọ gba Rùsúlà tó ń sọ yìí, òòṣà ló mọ̀ tó fi ṣe máníjà, ó jágba òòṣà làwọ̀ ẹ̀, ó fomi lò ó. Fọláṣadé Ọlátúnjí làwọ̀ wọn fi lò ó. Apani tí kì í fẹ́ pọ́n múdà kọjá lẹ́gbẹ̀ẹ́ òun, ìyẹn ló dé fa fún ẹ pé nígbà tẹ́ bá ń crop àwọn ọmọ wọn, ń dún ọmọ wọn, ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ń gbé fake tó máa dá padà fún ẹ. Agbẹ́gbẹ́ àwọn tí ayé mi olóògbé náà, mo gbọ́ pé wọ́n ló fẹ́ fàyè hàn yàn. Mo wo àlùjọ ẹ̀yin náà, mo wò tó ṣe ẹ wá o, tí ó tẹ̀ bá ṣe ní ìsìn ó dọ̀là ṣe kójú mi ti ń kéré, oorun ti ń kún mi. Ó sọ yìí pé Ó máa bẹ àwọn ìyá rẹ̀ Òṣòmọ̀rìnjà onídọ̀kásì máa rí ọwọ́ tó ń pé kò ní rí ọwọ́ wọn máa nà wípé àwọn ìyá rẹ̀ wọ́n máa fagbára ó sì lọ. Àbíkẹ́ olówó ẹ̀mí olóògùn ló fi tún ayé ìwà táwọn ọmọ ẹ̀ ṣe tó bá àbí torí kọ́tà ń so tó máa ń rán by hand ìlú oníran ọ̀fẹ́ ló bá dé torí irú yín fún tẹ́lẹ̀ lówó ẹ̀ tẹ̀tẹ̀ rẹ̀ pẹ́ blọ́ọ̀gì ẹ̀ ni ẹ̀ òwò àwọn ìyá àwọn kò ní dá fún ẹ, kò ní dá fáwọn ìyá láyà tó ń ṣiṣẹ́ fún ẹ, kò ní dá fáwọn alágbára tó ń ṣiṣẹ́ fún ẹ. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù kò ní jẹ́ orí ẹ̀yẹ àtàwọn ọmọ ẹ ló máa máa dà sí. Àwọn ló ń halẹ̀ mọ́ ayé òfògùn halẹ̀ mọ́ Àbíkẹ́ lọ kó ṣì kó ṣì. Kò yẹ wàá rí mi ní club on weekend ní Istanbul. Àwọn tí tèmi tó ní club house ṣé kìí mẹ́sìngẹ̀ ẹni yìí lèmi àwọn ọmọ mi gangan lélẹ́yìí o. Business ò sí láàrin wa, mi ní ṣòro kan sórí wọ́n fi club bẹ́ẹ̀ mi ni. Mi lè mú láti lọ aṣọ mi tí mi bá sórí sórí àwọn tó sórí orí gbà máa jẹ́ ká yẹ̀rọ dùn ní I get you. Wọ́n fẹ́ take me fún lunch, wọ́n fẹ́ gbóhùn mi lọ fún lunch. Àwọn yẹn tẹ̀ máa ń host mi tí wọ́n wà ní Turkey. Àwọn ọmọ mi dáadáa ó ní two club gan ló wọ́n ní ìlú ibi ẹ̀ máa ń sá ní Turkey fún yàn. Àwọn ilé àwọn tí bí yẹn gan, àwọn gan ń sá fún mi, wọ́n ń bẹ̀bẹ̀ kiri. Ṣé n fi note kí ló wà níbí? Ok. Ẹ tí yóò bá ká ẹ̀sìn Bíbélì ní mò ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi ń bẹ pẹ̀lú mi. House of Farida. Ṣé ẹni tẹ́ bá ń lo House of Farida, ẹ ẹ̀ ní ní pimples lójú rárá. Tẹ́ bá lo filter, ẹ wà fine sí pẹ̀lú filter yẹn, no pimples. House of Farida olóṣè ló lè ṣe máa ṣe àgbogbo advert kan sórí page ní ìsìnkẹ́ lọ pick phone number gmot.co.uk for all your money transfer from United Kingdom to Nigeria. Gmot. Bó dẹ̀ ti fẹ́ sùn, mo ti fẹ́ sùn bí ti ń kọ́ mo rí ti kọ́ mi kó lè má dẹ̀ sùn lọ lórí line. So Gmot money transfer. Màá ṣe gbogbo àwọn advert wa nísìn. Gibrut Link Cargo, number 40 Masaku Street in Oshodi, Lagos. Nítorí mo bẹ kábíyèsí, nítorí mò ń bẹ̀yìn ẹ jọ̀ọ́. Yeye ọba a máa kúnlẹ̀ fọba. Jọ́tẹ̀ tí jọba lẹ ti di bàbá wa. Èmi mo bí yín o pẹ̀lú bó mi o, but bàbá mi lẹ jẹ́. Mo promise yín, mo mọ̀ pé ọmọ yẹn máa ń like bí mo ṣe ń dàbò yín. Ó máa fún yín ní fún yàn every time. Wọ́n fi yà á jọba, of course. Ilé ìmọ̀ bó ṣe rú ọ̀nà ẹni tó ránṣẹ́ òun ọba lòun ń jà fún. Mo dẹ́ni òkè nǹkan méjì ló ṣe olóhùn jà fọba. Ṣe bówó yẹ ló yẹ kó gbà ṣe bọ́lá ṣé blogger mélòó ló lọ ń fi ògbó tọrẹ fún client ẹ̀? Ifá àtọ̀ká ló ń jà fọba. Dá mi lóhùn. If not so, irú àwọn leader kejì yẹn wọ́n á máa fáwọn Haúsá tó ń blog náà. Wọ́n fọba Haúsá gan. Nínú ilé yóò lè rí ìdíjókòó rẹ̀. Ọlọ́run tó mú mi tan ìmọ́lẹ̀ fún Àríkẹ́, tó ya ẹ̀yìn Àríkẹ́ kò lẹ́yìn Lizzy, tá Àríkẹ́ ti lọ, ó sá lọ ní kò dògbẹ́rù yóò yí Àbíkẹ́ ò ní gbélé ọba. Ó gbọ́ pé èèyàn lọ sí Ifẹ̀, ẹ̀mí lọ sí hòtẹ́ẹ̀lì ní tó wà lẹ́kọ̀ọ́, ó dẹ̀ sáré lọ, ó sáré lọ láì lẹ́run ojú, olówó jíjẹ lára o. Kábíyèsí, ọmọ mi, ọmọ mi, ọkọ mi, olówó orí mi, kárì eléyìí à poison àwọn ìyàwó. Alájà Mariam máa sùn o, Ashley máa sùn o, Adémolúyì máa sùn o. Charlotte ti tán. Ó sọ pé irin wá ní irin ló gbé wá sílé Ọ̀jájá pé kí n ṣàpòtí kó kẹni tó máa ṣe ẹkún bẹ̀bọ̀ tí wọ́n fún ẹ lórúkà náà.
Oh, how can you be claiming pé ìyàwó ní ẹláì gbòòrùka? Ọmọ yẹ ìyàwó tí wọ́n fún lórúkà ni àti èyí tí wọ́n announce mọ̀. A ní òní rí ìdíjókòó mbẹ. Sórí kó o dárúkọ mo ti ní mọ́ dàkọ mi mọ́, kó o dárúkọ mi yẹn. Tá bá tètè wọlé ní alẹ́ ọ̀la, a máa tiẹ̀ ṣe lálẹ́, má wọ̀rẹ̀. Mo bọ́ àṣepa three àwọn audio yẹn lórí Instagram. People must know the kind of a person you are. Apààyàn tí ìfẹ́ kan mú dà kó lè yín kínní. Ọlábànjí Farm, for all your farm investment. T40 perfume, Bọ́sẹ̀ Gold Luxury àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Iye ìlọsùn mú yẹ gbà tí mo ti, because early flight tí mo mú, so mi kì í sùn tí bá ní early flight. So mo wà nàkà, mo ṣe lọ sí swimming pool wọn ni. Ó wà a bit cold, but mo manage ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀jájá orí rẹ̀ kọ́ ọ́, orí rẹ̀ kàbí kẹ́ ò ẹlẹ́dàá rẹ̀ kọ́. Eléyìí máa ba lé ọlá jẹ́ ni o. Olópa Dr. Adeleke nígbà tí yẹn ń béèrè àwọn ọmọ ẹ̀, nígbà tó rán yẹn wá láti Manchester, ọ̀nà ló kó ṣe ṣó òun ló pa. Ó wá gbé fún ìyẹn 2.5 February tí ó lè ṣe ìyẹn Babátúndé àti ìfẹ́kẹ́ kù. Ṣé ẹ ti wà rí? I will be your guidance. Ẹ tẹ wọ́ọ̀ṣì mi ná, ọmọ yẹn ló ń kóyà jẹ yín. Ok, èèyàn ń kílèmù pé torí yín ló ń ṣe ń bú mi. Ṣé mi òun ni mo fẹ́ máa dá lóhùn ni ó ní máa dá bò náà. But ẹ ǹtẹ́ ẹ sọ fún mi, ṣé kábílì pé tó wá sọ, ẹ wo bó ṣe manipulate, ẹ wo ohun tó sọ lórí live chat kábíyèsí. It shows wípé who is lying. Ọba sọ pé àwọn ọmọ yẹn, ọba sọ pé àwọn ọmọ yẹn, ṣé gbogbo nǹkan tí ẹ bá sọ fún gan ṣó yẹ kó wá sọ lórí line? Ṣó fẹ́ díjà lẹ́ni? Ẹ wo bó ṣe fẹ́ cause fracas, ẹ bó ṣe fẹ́ cause confusion, tó fẹ́ hit heads together. Kábíyèsí máa pè yín ní weekend, mo ti ní nọ́mbà yín báyìí. Ẹ ṣé ọkọ mi. Ẹ máa láti máa fi ṣí yín létí. You don't need Àbíkẹ́. Ẹsẹ̀ Àbíkẹ́ ò dá, ogun ò dá lójú, fíta ló ń lò. Ẹ ṣáà rí pimples. Agbẹ́ pé wọ́n ní satanic cream ló ń lò. Ẹ pé ojú tí wàá smooth. Ẹ bẹ bá bàbá ṣe ń bá jí tí ẹ bá tí ń bá jẹ ìyá ọba náà, yóò ní pé ká má fi pa á tún máa dóra wa tún ìwọ̀n wọn ń pẹ̀lú ẹ̀ yèyé aya. Anyway, tí n bá dé fẹ́, á béèrè lọ́wọ́ olókun asọ̀rọ̀ dayọ̀ èyí tó máa fẹ́ kí n ṣe, ṣé kí n wà lámàdé protect wọn, àgbé yín pọ̀n ọlọ́, àgbé yín pọ̀n, àgbé yín pọ̀n. Kéèyàn máa sunkún pé ọmọ Yorùbá lọ kí ọba ilẹ̀ Yorùbá. Kí ló ń ṣe girl yìí náà? Ṣé ẹ bìlí pé, ṣé ẹ rò pé Àbíkẹ́ ò ti sick? Màá dẹ̀ lóhùn Ọpẹ́yẹmí. Ó ní Àbíkẹ́ has been with Ọba for, ẹ má block Ebere Lóbi for 6 years. Truth ló ṣe lọ ṣèbí mi, true mi ló ṣe mọ́ ọba tó wà smart mi, ṣèbí true mi ló ṣe mọ́ ọba. Gbẹ̀yìn mo sọ pé àbí tí ẹ di true mi ló ṣe mọ́ ọba tí because èmi máa ti ń bí a kò yé ni àwọn important personnel mo máa ń blog tó máa ṣe tí ò dáa. So yẹ òun wá wá gbà yẹn láti súnmọ́ ọba, ó lo tactics pé òun á jà fọba. Why òkété? I don't ever say òkété on my kínní tó máa block ẹ padà. Wọ́n nìyá bìkú. Ó ní audacity wá comment síbi ṣé òun gbò ní. Ó ní why òkété? Ó ní ọjà Àbíkẹ́ já Ọ̀jájá gbà lọ́wọ́ tèmi gan ni. Who is Àbíkẹ́? Ṣé o Ọpẹ́yẹmí, ṣé ò rí antecedent tí mo play lórí Instagram bó ṣe come to limelight? Kò tí ì di orí Facebook tèmi ti ń ṣiṣẹ́ Ọ̀jájá. Meanwhile, Ọ̀jájá kọ́ ló kọ́kọ́ fẹ́ ní Ọ̀jájá àti ọba Ìjẹ̀rò, wọ́n jọ wà ní UK. Ìgbà yẹn náà ni wọ́n lọ celebrate mi náà ní UK fún birthday mi. That was 2016. Bí ọba bó ṣe lọ introduce ẹ̀, ìgbà tó fẹ́ fún àwọn àárín wọn, ọba Ìjẹ̀rò ló kọ́kọ́ dó tó gbé sínú hòtẹ́ẹ̀lì yẹn ní London. Bó tún ṣe wá bọ́ sọ́wọ́ ọ̀rẹ́ lẹ́nu àwọn méjèèjì. Lábíyèsí, ọ̀rọ̀ yìí ń ṣojú lásán tó dẹ̀ mọ́ gbogbo àwọn péjẹ yìí, ajá ni ọba Ìjẹ̀rò. Ọdún ẹ̀ ló sùn jẹ́ tí ọba Ifẹ̀ láwọn fẹ́ rí mi ní ọ̀rọ̀ yìí ò lè yé ẹ. Ó dẹ̀ pé you are new. Kò mọ bá for service, báwo ló ṣe mọ̀? Ṣé ọ̀rọ̀ ọba ló gbé dé sórí Facebook? Lọ wo show tí mo ṣe last lórí Esabod official n tó gbé dórí pàtó ládẹ wà. A máa make sure pa play gbogbo party yẹn pátápátá. Kò èmi mo jẹ́ kó mọ ọba, èmi mo jẹ́ kó mọ Wàsíù, èmi mo jẹ́ kó, because àwọn sọmọ, just like pé kí n máa blog Tinubu nìsín, kó máa lọ́bì kó n fẹ́ jà fún wọn. It's nobody, it's nobody. Ìjọ tẹ́ ti wà lórí, ó ní big girl, ìjọ tó wà lórí Facebook, ṣó ṣe give away rí fún àwọn ọmọ Nàìjíríà tó ń wò? Ẹ wọ fàárí Àbíkẹ́ síkì gàrí Àbíkẹ́ wò ó, jẹ́ kí n lọ sùn mìíràn yìí tẹ full show mo máa ṣe fún ẹ. Kó kóra nù lọ kó gbàsíkẹrẹ. You are too jealous, you are envious. Tó o bá dẹ̀ ṣọ́ra, inú Ilé Ifẹ̀ yẹn gangan ní Dọ̀kásì ó ti gboyè, ebi ò lè gboyè náà. Mo mọ̀ mọ́ kó lẹ́kẹ̀ẹ́ wá láti Dublin ni. Ah, ẹ ṣó mọ̀ yìí pé nígbà pé orí yín ti dàrú, ẹ̀yin màálù ẹ kì í mọ̀gbà téèyàn bá wà sarcastic. Ó ti bẹ̀rẹ̀ sí fún wa. Ó lẹ́ sábọ̀dọ̀ abájọ tẹ́sábọ̀ fi wọṣọ funfun yọ kan tó kó lẹ́kẹ̀ẹ́ sọ́rùn, aṣọ fẹ́ ọba ni ẹ mú fẹ́ fẹ́ màá fẹ́. Ó ní mental problem, ó wà paranoid. Ìyẹn máa ju sarcastic sí ẹ, wàá ti take care up. Ẹ ṣe rí níjọ́ kan tó ń lọ gboyè ẹ, Dọ̀kásì náà ọ̀dà ìlẹ̀kẹ̀ orí oyè. Ó ní mental problem o. Ní èyí mi tí mo ṣe wà láyé tí ò ní ṣe lẹ́yìn mi, ọba ò ní fẹ́. Àfi kankan, one condition yé ní kó bá fún ẹ lórúkà bó ṣe fáwọn yòókù, jẹ́ kó ṣe máa rí. Henceforth, you are just a cook, a slave to the palace. Good night. Mo topical jibotlin jimot máa ṣí àwọn ní ìsìn yẹn lọ sùn. Ó dàrọ. Mo kọ́ mi kéde ajá.